Láti ní ká lọ tọrọ àdúrà ní náà. Ẹnu àwọn ọ̀nà táwọn gbà tọrọ àdúrà táà ní kọjá làwọn náà ní pé ká mọ̀ wọn béèrè lọ́wọ́ Ọlọ́run nígbà tó Ọlọ́run bá ti ṣe ní fún wa tó ti yé, ká sì má béèrè lọ́wọ́ Ọlọ́run níta mọ̀ pé àwa gan a lè ní kápá lórí ẹ̀. Ọlọ́run dákun, gbogbo Nàìjíríà ìjọba jẹ́ tèmi nìkan ẹ̀ pé Ọlọ́run lè ṣe ìgbà Ọlọ́run lè ṣe bọ̀tọ̀ Ọlọ́run ò ní ṣe fún wa tó ti yé. So ìbéèrè ìkọjá àlà, àìbéèrè àpẹẹrẹ kan nìyẹn. Bákan náà nínú ẹ̀ òun náà ní ká máa béèrè wípé ìwọ Ọlọ́run, bí mo ṣe ń bẹ̀ ẹ́ níjókòó mi, lórí ìdúró mi, lálẹ́ yìí, lóru tí mo wà yìí, nǹkan báyìí ṣe fún mi. Kò dáa nínú àwọn ọ̀nà nìyẹn. Bákan náà nínú ẹ̀ òun náà ni ká fi àwọn nǹkan tá a mọ̀ wípé ó ní àwọn ọ̀rọ̀ àdáadáalẹ̀ àbọ̀rọ̀ ẹbọ ó ní nínú, pé ká pé nǹkan míì lẹ́yìn Ọlọ́run tó ti yé, àbí ká fi Ọlọ́run nǹkan míì, ká fi ọlé yẹn kan, personality yẹn ká fi bẹ lọ́run. Ọlọ́run mọ́ṣá wọlá àfáàjàbà tó rù, mọ́ṣá wọlá àsàlàmọ́ńkì, wọ́n yà àìṣe bẹ́ẹ̀, ọláṣẹ́wù orílẹ̀, ọláṣẹ́wù Maiduguri, ọláṣẹ́wù Maiduguri, boko Haram ti pa àìfi ṣéwù kankan béèrè nǹkan kankan lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀ a máa fi iṣẹ́ ọwọ́ ara wa wọ́n lọ́mọ ṣáà lọ wọ́n lọ́wọ́ wá tí mo wá lẹ́nu nǹkan báyìí ṣe fún mi. Tó ti iṣẹ́ olórí tá a bá ṣe àti máa fi ń bẹ lọ́wọ́. Àmọ́ ọlá ṣéwù kan, ṣéwù tá à ń fọlẹ́ ẹ̀tọ́ lọ, bó la ṣe mọ ipò tọ́lọ́run ọba kọ sí ṣéwù yìí, àbí kò ṣéwù yìí wà lọ́dọ̀ Ọlọ́run, bó la ṣe mọ̀ tó ti bó la ṣe mọ̀? Gbogbo aláǹgbá ló danú délé àmì tínú tó ti ṣéwù mi ó ya ọ̀lẹ ju iṣó òdì lọ, kìí kírun. Fídíò kan bẹ lórí YouTube, mo wò ní ìjẹta, mo tún wò ní èyí èyí wọn wò pẹ̀lẹ́ rìn náà ní la ilaha illallah. Àwọn ẹmọ gbọ̀ngàn o, wọn gbàdé búlálà bẹ láyé ńgbà náà, wọn wà lọ sọ́dọ̀ búlálà, wọn lọ bẹ búlálà wò, wọn wá pọ̀ búlálà ní búlálà ní alágbádá oní anta rasuluna, anta wọ́n lòjíṣẹ́ wa, wọ́n lòjíṣẹ́ wa, àmì anta ìlàhùn náà bí egun Ọ̀yọ́ bẹ́ẹ̀ lọ́nà yìí. Wọ́n wá pọ̀ lọ́nà bá jáde ló bá mú ẹ̀ẹ́gbẹ̀rẹ̀ pẹ̀fúmù kan ló bá mú jáde, ló bá fún pẹ̀lú sọ lára, ló fi sọ lára ọwọ́ rẹ̀, ìka ó ti wú, ìka kọ̀ọ̀kan ti wú torí pé ó ti fò àwọn òrùka kan sọ́wọ́ tẹ́jẹ̀ ẹ̀jẹ̀ ò fló mọ́. Tẹ́ bá wò bí ìgbà tí ẹni kó aṣọ́kọ̀ àrùn kára máa dán, kára ẹ wà nínú àárọ̀ mọ́ wá dán ta, ó wà lára ẹ̀ tó ti ẹnà pé ẹni yìí sick, wọ́n wá wú bí ìṣọwọ́ ni kò lè káwọ́ kò báyìí tó rọ́wọ́ ti wú. Ẹmọ wèrè, àwọn ètò máa ń kìkì ní bọ́ọ̀lì mọ́tò tó máa kì bọ́ wọ́n ti máa wú bẹ́ẹ̀ ni ó tún máa wọ iṣẹ́ tí lọ́wọ́ báyìí, wọ́n wọ ní kàtẹ́ pé gbogbo ìtàn ẹ̀ báyìí lóṣù báyìí, ó bẹ́ẹ̀ lè mọ sí ilẹ̀ fún báyìí. Àwọn náà wá jókòó sẹ́gbẹ̀ẹ́ báyìí, wọ́n á tọrọ àdúrà lọ́dọ̀ rẹ̀. Ẹwà wèrè, ẹni wèrè ẹwà níwájú wèrè, ẹni tí ẹkẹ́ mọ́ bẹ lọ́hùn fún kọ́lọ́hùn fún kó dẹ́kó gbádùn, wèrè ló wá ń bẹ lọ́hùn ọba fún yín. Ó wà lórí YouTube, ẹ lọ́wọ́. Èmi kọ́ ní ìṣòro tó fi wá fún ọ. Torí ṣókí ká má kọjá àlà, iṣẹ́ eré wa tá à ń ṣe ká fi bẹ lọ́hùn. Tó ti ìgbàgbọ́ wa nínú Al-Qur'ani, ìgbàgbọ́ wa nínú ẹ̀sìn Islam, ìfẹ́ wa sálùkùránì, ìfẹ́ wa sọ́nà, ìfẹ́ wa sánàbí, ká fi bẹ lọ́hùn. Àwọn iṣẹ́ rí nìyẹn lára tá a fi bẹ lọ́wọ́ bá nìyẹn. Ọlọ́mọṣẹ́ àwọn àfà ṣéwù, àfà pàkàkà, àfà ilé làmọ́dé, àfà èpè ní o, èpè ní o, tó rà àmọ́kò táwọn ẹni bẹ lọ́dọ̀ Ọlọ́run, èyí tí ò ti kú nínú wọn àmọ́ nǹkan wo ẹni tí èkínu àṣéwù tí èkínu táwọn fọlẹ́ ìtọ́rọ ẹ pé à ń kó nira bára wa, ǹjẹ́sì à ń kó nira bára wa, ṣùgbọ́n àwọn ọmọ wa kírun ẹ́ ká fi àwọn iṣẹ́ olóore táwọn ṣe fi bẹ́ lọ́wọ́. Ìyẹn ó kọ́ wa lẹ́kọ̀ọ́ pé in tá fi bẹ́ lọ́wọ́ àwọn náà beautify ẹ̀, á ṣe dáadáa. Wọ́n náà wọ́n pé nìkan bẹ́ẹ̀ Irun mẹ́rin wọ́n ní Ọlọ́run wọn àgbàdo àwọn náà wọ́n pé wọ́n ní ọlọ́ṣẹ́wù ẹ má fi ṣe bẹ̀rẹ̀ irun ní tẹ́kí tẹ́mi bẹ̀rẹ̀ lọ́wọ́ náà ah inú yóò tó bẹ̀ lọ́wọ́ tó rán ọmọ tó náà kí tó lára nǹkan tí àfi bẹ̀ lọ́wọ́ bá nìyẹn. Àwọn àdúrà náà Al-Qur'ani a lè fi bẹ̀ lọ́wọ́, àdúrà nínú hadith àmọ́ fáwọn náà bẹ̀ lọ́wọ́. Dandan kọ́ ni kó jẹ́ ní Kùránì nínú hadith ni a lè rọ àdúrà fúnra wa, ṣùgbọ́n ká rí wípé gbólóhùn ẹbọ àbí gbólóhùn ẹ̀ṣẹ̀ kò sí mbẹ̀ yẹn ní kókó ọlá àlọ́ náà.
Lábẹ́ ìlú pẹ̀sẹ̀ lábẹ́ ṣé náà ni ìbámu sí ìmọ̀ fi ọlá ànábì náà tọrọ àbí
Bẹ́ẹ̀ náà ni ọlá ànábì àyè fi tọrọ. Ìbéèrè gidi ni wọ́n béèrè. Ẹlẹ́mìí pé ókè tó bá rí bẹ́ẹ̀, tá a bá mọ ipò tí búlálà wà, tá a mọ ipò tí ṣéwù jàbàlẹ̀ tó rò wà tó tọ̀là mọ́ ń kí àwọn ipò tí wọ́n wà, táàtọ̀ bá àmọ́ ipò tí ànábì wà. Ìbéèrè gidi ni. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam láìsí méjì khairul bariyya, òun ni ẹni tó lóore jù ní gbogbo ẹ̀dá Ọlọ́run. Náà ǹjẹ́ àwa lè fi tiẹ̀ náà tọrọ? Àwa lè fi tọrọ? A lè fi tọrọ. Kí ló dé? Àdúrà ìjọsìn ni. Nítorí bá sì ń pè ní ìjọsìn sì nìyí, onímọ̀jẹ̀mú tó ti yé, onímọ̀jẹ̀mú. Nínú mọ́jẹ̀mú ẹ̀, òun náà ní wípé ká ṣe nítorí tọlọ́run, ká bẹ̀ ṣe gẹ́lẹ́ báwọn bí ṣe ṣe. Ànábì tọrọ àdúrà, àwọn sàbí kẹ́kọ̀ọ́ ìṣàdúrà lọ́dọ̀ rẹ̀ nígbà ànábì gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ fúnra rẹ̀ gan tó ti yé, ó fi oore tọ́lọ́run bá ṣe fẹ́ nìkan, ó fi bẹ Ọlọ́run kọ́lọ́ kó ṣe oore fóun náà. Ìyẹn làwọn ẹlòmíì máa sì gbọ́ wá ní ẹ̀ẹ́ ẹ̀sìn ní ká má fọ́ láàbẹ̀ mi tọrọ. Kí ló dé dàgbọ́n sọ pé Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim? Tó bá níbẹ̀ à ń fi ọlá Ibrahim tọrọ nìyẹn, pé ànábì wa Muhammad náà fi ọlá, ó fi ọlá Ibrahim tọrọ. Ọ̀rọ̀ nìyẹn ni, torí pé láìsí ìméjì Ànábì wa Muhammad sallam ó lọ́lá ju ànábì wa Ibrahim lọ. Báwo lẹni tí yàn lọ́lá jùlọ ìlú wọn afọlẹ́ ìtọrọ? Dangote máa ní Ọlọ́run kọjá wọlá àwọn tálíkà mọ̀kó gbàgbọ́ àti olówó náà Ọlọ́run lákùnrin tó ṣe fún Dangote láti ṣe rẹ̀ fáwọn náà tó ṣe àdìmọ́ ní Dangote máa ní Ọlọ́run kọjá wọlá tó ṣe fáwọn ará mọ̀kó tàbí irú tó ṣe fáwọn ará mọ̀kó ṣe rẹ̀ fẹ́mi náà. Káì ẹ̀fọn òun ò ní fi tọ́lọ̀ ṣe fún wa kó fi bẹ lọ́run tó ṣe àwọn ọmọ fi tọ́lọ̀ bá ṣe fún wa fi bẹ lọ́run kìíní nìyẹn. So ká nígbà Muhammad ó ń fi ọlá Ibrahim tọrọ ọ̀rọ̀kọ̀rọ̀ ni, torí Muhammad ju Ibrahim lọ pẹ̀lú ìtìfà. Ẹlẹ́kejì ni pé anábìwá Muhammad sallallahu alaihi wasallam kò ní wípé kò fi ọlá Ibrahim tọrọ. Irú ọlá tọ́lọ̀ ń ṣe fún Ibrahim wọ́n lọ́n ṣe irú ẹ̀ fún mi, yàtọ̀ wà láàrin méjèèjì tó ti yé. Tábà sọ pé wọ́n lọ́n mọ́ṣà wo ṣéwù Jàbàlì Tóóró, wọ́n lọ́n mọ́ṣà wọ́n lọ́n mo fi mọ́ṣà wọ́n lá ṣéwù Jàbàlì Tóóró, ẹ̀ à ń sọ nípa personality ṣéwù nìyẹn, kàǹkà ṣéwù, títóbi ṣéwù lọ́dọ̀ Ọlọ́run, ìyẹn ni ò dáa. Ṣùgbọ́n tó bá yẹ pé ṣéwù yìí Ọlọ́run bá ṣoore kan fún, bí oore ilé, bí oore ọkọ̀, bí oore mọ́tò, bí oore ìmọ̀, bí oore súnà, wọ́lọ́ mọ́ṣà wọlá wọ́lọ́ dákun irú oore báyìí tó ṣe fún ṣéwù yìí ṣe fẹ́mi náà. Yẹtọ́ wà láì méjèèjì yẹn lè ní pé wọ́lọ́run o, owó irú owó tó fún fìràwó náà fẹ́mi náà, ó dàbí ó dà ẹ́ àwọn ní ọjà gbogbo aláṣẹ lówó tó bí ìwọ Ọlọ́run irú owó tó fún fìràwó náà fún mi ìnà síjú ọ̀nà wọn Ọlọ́run, ó dàbí ó dà ìyẹn dà ọ̀yà wọ Ọlọ́run mọ́ṣẹ́ àwọn aláfẹ̀rẹ̀ àwọn náà gbàdúrà mi tí yẹn dàbí ó dà ẹ̀hẹ́ ìyẹn ní tá à ń sọ tó ti yé sí. So irú ọlá tọ́lọ́ máa ṣe fún kèfèrí, a lè fẹ́ náà kó fún wa nírú ọlá bẹ́ẹ̀. Kò túmọ̀ sí wà ń fi ọlá kèfèrí tọrọ. Ìfi ọlá èèyàn tọrọ personality ẹni yẹn ni ká fi irú ọlá tọ́lọ́ bá fún tọrọ yẹn ní orí tọ́lọ́ bá fún ẹ̀ tó wà láàrin méjèèjì o.
Yẹ làwọn ẹlòmí ò gbọ́ yé náà dàpọ̀ mọ́ra wọn pé anábìwá Muhammad sallallahu alaihi wa sallam ó ń fọlá Ibrahim tó rárá, anábì ju Ibrahim lọ láìsí èméjì sallallahu alaihi wa sallam. Ẹlẹ́ẹ̀kejì, irú tó lọ́wọ́ bá ṣe ó ní kàmá Allahumma salli ala Muhammadin, Ọlọ́run ṣe sọ̀látù fún Muhammad wa ala ali Muhammad, àtàwọn ará alẹ́ Muhammad, kàmá gẹ́gẹ́ bí kàmá sallaita, gẹ́gẹ́ bí ó ṣe ṣe àsàlátù ala Ibrahim fún Ibrahim, gẹ́gẹ́ bí ṣé ìyẹn ní ṣe pẹ̀lú Ibrahim gẹ́gẹ́ rárá. Tó lé sí ọwọ́ Ọlọ́run irú owó tó fún Fìràwọ́ náà fún wa kó rọ̀ wá lọ́wọ́ ká nà sílá dáa lùsùn náà ó dàbí ó dà
Àmín.
á nínú ìwọ náà mọ́ṣá wọn láti Fìràwọ́ náà áà kí a gbọ́dọ̀ sọ yìí. Now, number two. Now,
Ó sì lè pé nípa irun èèyàn tó bá ń tẹ̀lé ìmáàmù. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n sọ pé tí ẹ bá ń tẹ̀lé ìmáàmù, èèyàn gbọ́dọ̀ ṣe dúró pẹ̀lú ìmáàmù, èèyàn dẹ̀ gbọ́dọ̀ síwájú ìmáàmù.
bẹ́ẹ̀ni,
But àwọn kan wà tó jẹ́ pé máa ní pé bóyá kẹ́ ṣàlàyé fún wa pé tó bá jẹ́ pé bóyá tí ìmáàmù bá ṣe kíní yẹn tán, bóyá ó fẹ́ rùkú, tó bá rùkú bẹ́lẹ̀ ká tó lè máa tẹ̀lé. Because àwọn kan wà tó jẹ́ pé tó bá ṣe bí ìmáàmù bá ṣe ń lọ, bẹ́ẹ̀ náà làwọn ń tẹ̀lé. So kí wá fẹ́ kẹ́ ṣàlàyé ẹlẹ́ẹ̀kejì fún wa ni pé àtáyá tá máa ń ṣe àtàṣàhùd.
ó ti yé mi.
So pé ìmí ọwọ́ yẹn, èèyàn kan ń béèrè nípa pé kí ni èwo ló lẹ́tọ̀ọ́ sí, ṣé kọ́wọ́ dúró ni àbí kọ́wọ́ máa mì?
Now, lórí ká mi wọ́n níbi àtáyá, ká mi wọ́n báyìí kíkà wa kó mọ jó, ìyá pẹ̀lú bẹ́ẹ̀ láàárín àwọn àfáà lórí ẹ̀. Àwọn kan lọ lórí báyìí, àwọn kan sọ lórí pé ẹ̀rí ká nà báyìí ká tó mọ jù, á nà díẹ̀, á jù díẹ̀, á nà díẹ̀, á jù díẹ̀. Àwọn kan ní ẹgbẹ́ dúró, méjèèjì náà ló wà. Ṣùgbọ́n èyí tó rinlẹ̀ tèmi fọwọ́ sí kò ní pé ká nà ká jù, ká nà ká jù, ká nà ká jù, ẹni mi fọwọ́ sí. Torí pé ẹni tó nà tó ń jù, gbogbo àwọn ẹ̀rí ló ti lò tó ti yé. Ẹni tó nà tó ń jù, gbogbo àwọn ẹ̀rí ló ti lò. Ẹni tó nà nìkan tí ò jù, àwọn ẹ̀rí kan wà tó fi ilẹ̀. Òun wá lè wí pé náà àfà àwọn orí pé ká jù yẹn rárá kò sí mbẹ̀. Wọ́n máa ní ìṣàrà, wọ́n ní wà àṣàrà, pé ànábì ṣe ìṣàrà, ó ṣe ìṣàrà. Ìṣàrà ní kíyàn náà pa báyìí tó ti yé. Bọ́tà àwọn àfà ṣàlàyé pé ìṣàrà kò túmọ̀ sí kánàkà nìkan kí ẹ wọ́n ṣe báyìí. Ìṣàrà náà ni, àbí ìṣàrà kọ́? Tá bá ń drive lọ, iná traffic light ó kàn tán red gbàá, kí la máa ṣe? Mọ́tò máa dúró. Ẹ pé ó máa mì àbí òní mì, ẹ̀hẹ́n, ó máa ṣe báyìí. Ibi báyìí náà ti yọ àwọn náà yẹn wá tó ti yé. Ibi báyìí táwọn yẹn máa ń ṣe náà fi yọ green, yellow, red tó ti yé. Tí náà bá ti dìbò wà lórí green, pass yẹn pé go, stop, go, stop. So iná tó ń lọ sókè tó lọ sókè, ṣé ìṣára àbí ìṣára kọ́? Ìṣára náà nìyẹn. Iná yẹn ò dẹ̀ tó sójú kan dẹ́n tí máa ń ṣe báyìí, ẹ̀dá wọn tó dúró, ṣé ìṣára ni mo tọ́ka àbí mi tọ́ka? Mo tọ́ka náà nìyẹn. Tó túmọ̀ sí pé ká lọ́wọ́ nìkan òun nìkan kọ́ ló máa jẹ́ ìṣára. Ìṣára tó kó sínú ká nọwọ́ ká tún miwọ́. Bàtà náà santana bí ń kínu lórí ìdúró, ó wá jókòó láàárín inú tó ti yé, ó rẹ̀, ó wá jókòó. Àwọn jàmáà wá dé dúró. Ó ní wà ashara ilayhim, ànábì wá nọwọ́ sí wọn wípé kí wọ́n jókòó. Báwo ló ṣe nọwọ́ sí wọn? Ṣé bẹ́ẹ̀ ni? Báwo? Ìgbà sí pé àwọn afáàtàn ní pé kíyàn máa mì í, kíyàn nà báyìí, tó mì, ó tún nà, ó tún nà. Ọ̀rọ̀ tí wọ́n sì tẹ̀wọ̀n lọ́dọ̀ tèmi. Nà ìbéèrè ẹlẹ́ẹ̀kejì bí ọ̀rọ̀ náà ìpè tá bá ṣe, táwọn ẹni bá ṣe àtáyá, táwọn fẹ́ ju eléyìí lẹ̀, wọ́n kàn ìyẹn àdádálẹ̀ nìyẹn, àdádálẹ̀ lórí bá ṣe ṣe pẹ̀lú mọ́mù bí mọ́mù ṣe máa ń lọ ló ti àlàyé wà lórí ẹ̀bọ̀ mọ́ wo time Mọ́ ní ṣókí kò ní pé a gbọ́dọ̀ síwájú mọ́mù. Ẹni bá síwájú mọ́mù, èrò rẹ̀ ti bàjẹ́. Kí mọ́mù tó forí kalẹ̀ forí kalẹ̀, kó tó dìde ó ti dìde. Ah, òun náà ti di mọ́mù nìyẹn. Ìdí sí tó èrò rẹ̀ ti bàjẹ́. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tó ń bá ìmọ́ọ̀mù kẹgbẹ́ ìkẹgbẹ́ tó ti alimusabakọ̀ àmì nígbà tí àjọ lọ níṣẹ́, àjọ jókòó níṣẹ́. Mọ́mù bá ọdún ẹ̀ṣẹ́ náà ní ṣe tó bá mọ́mù kẹgbẹ́ ìdí sí ìyẹn àwọn àfá àwọn apẹ títí ẹ̀ ní mọ́kúrú pé kò dáa tó ṣe kò dáa because ní tó ń ṣe yẹn ó lè padà lọ kó sínú haram tó ṣe. Na ẹgbẹ́ rẹ̀ pé ìmáàmù máa ṣe tó ṣe ìmáàmù ṣe òun ó ṣẹ̀ṣẹ̀ wá ṣe òun ni mùtábà, ìyẹn ló dáa tó ṣe sì ìyẹn dáa ìmáàmù ṣe àṣe ìyẹn náà wá kú sọ́nà méjì. Ó ní pé èyí tí àwọn sàhábé máa ń sábà ṣe ó ní pé táwọn sọ̀rọ̀ bá wà lórí ìdúró, ànábì ó forí kanlẹ̀ káwọn tó kúrò lórí ìdúró tó pọ́n lọ sí forí kanlẹ̀ tó ti yé súnnà ni ti yé sí. Tó bá rọ̀ wá lọ́rùn ká ṣe bẹ́ẹ̀, tí ó bá rọ̀ wá lọ́rùn tí mọ́mú bá ti ń lọ́ọ́lẹ̀ tó já ti ń lọ́ọ́lẹ̀, àwọn náà wá ń lọ́ọ́lẹ̀, àkànní wà ní the same level pẹ̀lú ìmọ̀mù tó ti yé. Bòdé tó ń dájú fún wa ní pé mọ́mú forí kanlẹ̀ ká tó ṣe kọ́ kí ṣe gbogbo mọ́sálásí jẹ́ kí ṣe gbogbo mọ́mú bẹ́ẹ̀ ni ìyẹn lè rìn fún bẹ́ẹ̀. Mọ́mú mi táwọn tó dé kókó forí kanlẹ̀ tó ti káà tó forí kanlẹ̀ ó ti dìde, rákà kan bàjẹ́ mọ́ wa lọ́wọ́ ni. So ká jẹ́ kí mọ́mú ṣe tán ká tó ṣe tán súnà ni. Ṣùgbọ́n ìmọ̀mù ṣe ìmọ̀mù ó ti bẹ̀rẹ̀, ó ti dáàrin àwọn àìṣẹ̀ wá gbé níbẹ̀rẹ̀ kò tako ẹ̀sìn tó ti na àwọn obìnrin nọ́mbà wà tọ́mà àwọn dàdá ní dàdá ní ká máa rọ́ ohun imam. Ok, sorry. Now ẹ ó sì dé dúró àbí? Mo ní dàdá ní wà ó ti múra àti dìde. Ẹ kò yẹn ò lè kò affect ní báńkì tó ti yé, torí pé kò sí iṣẹ́ kankan láàárín ibi tí mọ́mú wà àti ibi táwa wà tó ti yé, kò síṣẹ́ kankan láàárín ẹ̀ akọ̀lẹ̀ lọ bá mọ́mú ni. Ibi tó léwu ní pé tá bá sì wà lórí ìforíkanlẹ̀, mọ́mú ti ń ọ̀yẹ́ kó ga tó jẹ́jẹ́ bí zúrì, àwọn wájú wà lórí dúró adé tí kí dàdá ní kó sọ Allahu Akbar, Allahu Akbar, mọ́mú ti dúró, dàdá ní ó ti wà sọ̀rọ̀, àwọn adé sí dàdá ní sọ̀rọ̀ ǹjẹ́ pàtó sọ Allahu Akbar, sẹ́mi Allah ni mọ́ ní àbúlọ Allahu Akbar bá rùkú, so irun wa ti bàjẹ́. So àti dàdá ní ó kàn wá, ẹni tó kàn wá ní imam jésì. Eléyìí mùsíbà láàárín tó yẹ pé ó kọlu gba ọ̀pọ̀lọpọ̀ mọ́ṣáláṣí wa wàláì irun ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ sì ni ó sì máa ń bàjẹ́ gan látara ìbéèrè tí wọ́n béèrè yìí. Àmọ́ ṣọ́ dàdá ní tẹ́lẹ̀fọ́n Allahu Akbar, wọ́n jẹ́ mọ́ wọn ní sí Allahu Akbar, Allahu Akbar lẹ́yìn lórí pé ìmá dàdá ní ẹnikẹ́ni tó máa ń rọ́ ohun ìmọ̀mù láì ṣe wípé àwọn èèyàn ò lè gbóhùn ìmọ̀mù, ẹni ò nírun lọ́dọ̀ ọ̀gọ̀rọ̀ àwọn àfá tó ti yé nínú wọn ni mọ́mù Málìkì. Àwọn mígbà yìí pé ó nírun ṣùgbọ́n ó sick, ẹ̀ ó sọ̀rọ̀ lórí irun tó rọrọ̀ ni na so ohun mọ́mù ní ká máa tẹ̀lé, ká máa tẹ̀lé ohun dàdá ní. Nọ́mbà 2 lọ́nà ọkùnrin ọ̀yá kò sí ẹ̀yà nọ́mbà 3 náà.
Ẹ sọ̀rọ̀ nípa Ọlọ́run ti mọ nǹkan tí ẹ̀dá máa ṣe ní 50,000 years kó tó di pé ó dá ànábì Ádámù.
Mo ṣe wà náà àdéṣì nìyẹn náà.
Pé ṣé Àwọn èèyàn máa ń sọ pé kádàrá pé Ọlọ́run lè yí padà, àwọn míì máa ń sọ pé kò lè yí padà látara pé Ọlọ́run ti kọ́ kalẹ̀ ó ti pẹ́.
Kádàrà tó máa yí padà tó kò kí ń yí padà. Nílànà Ahlus-Sunnah wal Jamā'ah, àwọn afágbà pé kádàrà ìpele ìpele ló wà. Èyí tí wọ́n kọ nínú oyún ọ̀tọ̀ nígbà táwa nínú oyún táwọn mọ̀lẹ́kà kọ tó ti èyí tí ó wà ní láwọn mahfuz ọ̀tọ̀. Èyí tó wà ní láwọn mahfuz kò kí ń change. Ǹjẹ́sìn òun kì í change. Èyí tó máa ń change òun làwọn yòókù bí tí èyí tá a tọrọ láti lè kọ́dírì ní àwọn ààyè irú àwẹ̀ Ṣàbán, àwọn àsìkò tó dáa tá a máa ń gbàwẹ̀ ni àwẹ̀ súnà ìjọ Monday, ìjọ àwọn tá a tọrọ láwọn àsìkò yẹn ní àwọn àyè tó jẹ́ pé àwọn ayé abiyì, àwọn ayé tó nípọn tó lóore, pápá láti lè kọ́dírì tọ́lọ̀ máa ń yí kádàrá padà. So tó máa ń yí padà kì í ṣe tó wà ní láwọn mahfuz, èyí tí táwọn mọ̀lẹ́kà mọ̀ nípẹ̀ ọlọ́mọ ń yí padà mọ́ wọn lọ́wọ́ tó dé sí. Náà àtẹ̀yí tí eléyà ń sọ níbàámu sí ọ̀rọ̀ ìgbàgbọ́ ni, ṣùgbọ́n níbàámu sí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀, níbàámu sọ́mọ èdè ènìyàn, àwọn ò mọ̀ kí lọ́lọ́run yí padà, tí Ọlọ́run yí padà bí kò yí padà àmọ́. Nísìn èèyàn jẹ́ èèyàn lówó 30 years kò lówó, ó wá bẹ lọ́hùn lórí láti kọdírì, àbẹ́ wa gbà wá bẹ̀rẹ̀ sí ní lówó, á sọ pé Ọlọ́run yí kádàrá padà àbí báwo la ṣe mọ̀? Ìyẹn gẹ́ nínú kádàrá ló wà tó ti yé, ìyẹn gẹ́gẹ́gẹ́gẹ́ fún rẹ̀ nínú kádàrá ni. Torí wọ́n lọ́ọ̀ ti mọ̀ pé ẹni yìí 30 years ló fi débìlì òṣì, lẹ́yìn 30 years á mọ̀ lówó. So níbàámu sí ọ̀rọ̀ ìgbàgbọ́ kádàrá, àwọn stéèjì kan máa ń wà tó máa ń yí padà, àwọn kan kì í yí padà. So ti yé. Ṣùgbọ́n níbàámu sí àwa gangan, àmọ́ tó ń yí, àmọ́ èyí tí kò kì í yí. Nígbà tí pé ọ̀rọ̀ kádàrá kò kàn wá. Tó ti yé. Kádàrá tó kàn wá òun náà ni kádàrá ṣẹ̀ríà, al-qadar ash-shar'i al-hukmi dọ́nà bá sọ. Nísìnyí tó mutí ẹ̀kọ́ náà yí kádàrá rẹ̀ padà, ó lè yí ẹ̀ padà, ìyẹn máa ń yí. Tó ti yé. Ẹ̀ tó mutí kó yí padà kó má mutí mọ́, ẹ̀ tó ṣe ṣìnà kó yí padà kó má ṣe ṣìnà mọ́, ẹ̀ tó ń jalè kó yí padà kó má jalè mọ́, ẹ̀ tí èkìrù kó yí padà kó má ẹ̀ kádàrá yẹn ní máa ń yí lọ́dọ̀ àwọn ènìyàn.
Ẹni tó dá ọba jẹ.
Ẹ̀ tó tàwọn bá jẹ̀bú kó mọ́ tàwọn bá jẹ̀bú mọ́ sílẹ́sì kó yí kádàrá yẹn padà. Tó ti gẹ́gẹ́ bá ṣe máa ń yí nígbà tó bá fẹ́ fún tó bá sáfù wa ní oúnjẹ wá fún wa lóúnjẹ pé ẹ̀dàkùn ìjòwó lẹ́fẹ́ o, ìgbẹ́lẹ́fẹ́ ni àbí àmàlà, ẹ̀pá yẹ̀ bá ní yí bá ṣe máa ń yí yẹn bẹ́ẹ̀ la ṣe yí ọtí mímu táàbí mu títà lè fi wọn. Kádàrá yẹn iná pẹ̀lú kádàrá ṣẹ̀ríà ìyẹn lọ́wọ́ bó bí wá, ọlọ́wọ́ bó ní bí wá ní kádàrá tó wà ní tó pamọ́ fún wa kò ní bí wá nìyẹn. Fásitì olùtí kan kò sí láìpín bẹ́ẹ̀, ó lè lù tó ṣe tó ṣàmọ́ ṣe rẹ̀ léṣe, ó lè lu márùn-ún, ó lè lu mẹ́fà, ó lè lu mẹ́jọ, ó lè lu mẹ́wàá tó ṣe sì. Àmọ́ ẹ̀ṣọ́ ni kò ní fi ẹnì kankan àfi àwọn tó lè fi ẹ̀ṣọ́ hàn tó ti yé. Ó lè lu láti báyìí, kódà ó lè lu bòmí gan lára. Yes, tó bá yẹ pé medically kò ní negative effect lára ẹ̀ tó ti yé sí, tó bá wù ó lè lù mú, tó bá lu mú yóò mọ̀ lò nìkọ́ọ̀bù o. Tó ti yé. Tó bá wù ó lè lu jàgbọ̀n yóò mọ̀ lò nìkọ́ọ̀bù o. Tó bá wù ó lè lu wájú yóò mọ̀ lò nìkọ́ọ̀bù o, torí pé ẹ̀ṣọ́ ni tó ti yé. Ṣùgbọ́n bí tí àwọn medical, àwọn dókítà bá sọ pé ókè tó bá lu ìgbà yìí ó máa affect ẹ̀ tó ti yé. Bí àwọn òyìnbó ọkọ ọmọ mi máa ń lu ahọ́n tí a fi stone àbí ẹ̀ṣọ́ yóò fi sórí ahọ́n, ìyẹn medically ọmọ yìí máa ṣubú. So wọ́n advice pé ìyẹn ó máa padà damage ahọ́n, kò ní àwọn fi ṣàṣkárù mọ́, kò ní àwọn fi kírun mọ́ fọ́lọ̀, so haramu nìyẹn. Obìnrin lè ṣẹ̀ṣọ́ ní gbogbo ara ẹ̀ pátá, àyàfi tó bá ti máa kó nira bá. Tó bá máa ṣẹ̀ṣọ́ yìí yóò bò, kò ní fi yẹn lómi àfahàn tó láǹfààní láti rí. Now, last question.
Tó bá di Sunday, inshallah, Sunday. Ok, ìbéèrè mi tún nìyẹn. Ìbéèrè yẹn ó wá látara pé ìṣe déédé, ká ṣe déédé. Tá a bá fẹ́ ṣẹ̀ṣọ́, ẹ̀ṣọ́ tó bá ẹ̀ṣọ́ là ń sọ o, àṣọ etí o, àṣọ apá o. Ẹ̀ṣọ́ tó bá yẹ pé ẹ̀ṣọ́ tó wà in pairs ni, ẹ̀ṣọ́ oníbejì tó ti yé, èyí tó fi ń dáa fún wa òun náà ni ká fi sí àwọn àyè méjèèjì. Ìmọ̀ tó bá yẹ pé ẹ̀ṣọ́ kan ni tó ti yé sìn, ó lè wà ní àyè kan. Ní ayé ẹ̀rìngì nísìn, yẹ́rìngì méjì tàbí ẹ̀rìngì méjì ẹyọ kan, méjì náà ni. Ó fi kàn síbi, ó wá mú kan wá jùnú, ẹni yóò ṣe déédéé. Nígbà tí yàrá bàtẹ́lẹ́sẹ̀ méjì tó wá wọ̀ kan, tó bẹ̀rẹ̀ sí ní wọ̀ kan lọ, kò ṣe déédéé. Ọlọ́sìn ní fa'atu kulla dhi haqqin haqqahu. Ọlọ́run ní gbogbo àwọn ẹlẹ́tọ̀ọ́ fún wọn lẹ́tọ̀ọ́ wọn, a gbọ́dọ̀ fún lẹ́tọ̀ọ́ tó ti yé. Ṣùgbọ́n wáyé pé ẹ̀ṣọ́ kan, ẹ̀ṣọ́ yìí kìí ṣe oníbejì, ẹ̀ṣọ́ kan ni, oní àyè kan ni, tá bá fi sáyè kan kò sí láìpẹ́. Ìyẹn ni wíwá aago nísìn tó ti yé. Ìyẹn ni fún àwọn obìnrin lásán o, àti ẹ̀sìn tó rọ́kùnrin òkè fẹ́ aago ṣẹ̀ṣọ́. Ọkùnrin fi aago ṣẹ̀ṣọ́, tọkùnrin bá fi aago ṣẹ̀ṣọ́ yóò bọ ọkùnrin nílò mọ́. Obìnrin náà tó bá fi aago ṣẹ̀ṣọ́ yóò dàjà kù sí tó ti náà. Tó bá lo aago sọ́wọ́ kan, ọwọ́ ọ̀tún àbọ̀wọ́ òsì, kò sí láìpẹ́. Tó bá ti lo aago méjì tó lò kan tó lò kan síbí, kò sí láìpẹ́. Gbọ́dọ̀ ẹ̀kọ́ ìkan ló bá ń lò tó lò sí ibà yìí, kò sí láìpẹ́ níbẹ̀, àmọ́ yóò bò fún ẹ̀ṣọ́ fẹ́ṣọ́ ni o. Gbọ́dọ̀ ẹ̀ pé aago fún ta fi wo táìmù ni, tó ti aago ta fi wo táìmù, ẹ̀hẹ́, ìyẹn lè mọ́ bọ̀ sí abẹ́ ẹ̀ṣọ́ tó ti yé. Ìyẹn làwọn ọkùnrin láǹfààní sí tọ́ra aago 500, aago 1000, ní ìwà tí ń aago bíi 20,000, aago bíi 70,000, kọkùnrin ó fẹ́ ṣoge ni, tó ti haramu ni fún láti lò, tó ti haramu ni fún. Ó yọ ẹ́ no time láì la máa ń parí, láì la máa ń parí ìtọ́lọ̀. Inshallah ọjọ́ Sunday question nìkan ló wà ní halqa inshallah. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallam. Assalamu alaikum wa rahmatullahi.
Wọ́n pẹ́ ṣe kíkọ ní Sunday yẹn náà.